Bá ti ní security ẹ ní ìlú ẹkùn kò ṣe é dá lọ owó. Security! Security! A kí gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ ti dúró dè wá láti bí wákàtí tó pọ̀. A fi ti ọba Elédùmarè a fi ń kí yín. Mo kí bàbá Ọọ̀ni òrìṣà ẹ kábíyèsí. Mo kí bàbá lẹ́ẹ̀kan sí Ọọ̀ni òrìṣà, ẹ bá mi ṣe kábíyèsí. Mo lọ látòrí bàbá wa Ọọ̀ni òrìṣà, mo lọ bẹ́ẹ̀, mo kí gbogbo ọba tó bẹ nílùú Ọ̀ṣun.
Ẹ ti tẹ̀lé
Ọ̀ṣun ò ní kú o. Mo ní sẹ́ Ilé Ọ̀ṣun ò ní dàrú.
Àwọn ẹgbẹ́.
Gbogbo yín náà lẹ máa láǹfààní àti ya píkṣọ̀ pẹ̀lú olóyè. Ẹ bá wa sún sẹ́yìn díẹ̀díẹ̀. Irú ẹkùn, mo kí gbogbo oríire adẹ̀kú ẹni tí à ń ṣe àyọjọ ẹ̀ lénìí. Mo kí bàbá wa ọlọ́lá jùlọ, ìyẹn bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Jagaban. Tí bá ní Jagaban, ṣe mọ̀ pé olóyè tẹ̀ ń rí lénìí, bàbá wa Jagaban ló ní olóyè máa gbé security. So lákọ̀ọ́kọ́, mo kí gbogbo àwọn ìyá tó ti dúró, mo kí gbogbo àwọn aráalé àtàràtà, mo kí gómìnà ti ìlú, mo kí bàbá wa Adélékè, nítorí pé tí wọ́n bá gbà wá láyè, àní lè ṣe tí à ń ṣe lénìí. Mo kí gbogbo àwọn ẹgbẹ́ ìlú ẹkùn láti ọ̀dọ̀ bàbá wa Àwòrò, kó tó di pé bàbá
Àwọ̀rò.
Àwẹ̀rò.
Àwọ̀rò.
Àwòrò náà ni mo pé Yorùbá ti nígbà tó dúdú jáde mọ́ ọlọ́. Mo kí bàbá wa Àwòrò, mo wá kí gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá. Ẹ jọ̀ọ́, kí máìkì kó túbọ̀ dáhùn dáadáa, àfẹ́ interruption. Kó tó di pé bàbá wa máa bá wa sọ̀rọ̀, àkọ́kọ́ máa gbé fún ìyá wa tó máa bá wa ṣe àdúrà kó tó di pé a gbé ohùn síta. Mo lọ bẹ́ẹ̀, mo kí gbogbo àwọn security tí a bá pàdé lọ́nà tó àkí. Ọmọ ẹgbẹ́ ìrù ẹkùn ni àwa ń ṣe. Tí bá dẹ̀ ti ní ìrù ẹkùn, ìrù ẹkùn, àjọ máa mú kan lẹ̀ lé nítorí pé bàbá wa ti wà lórí èmi dẹ̀ lèmi jẹ́. Wọ́n ní kí n túbọ̀ gbégélẹ̀ dáadáa pé irú ẹkùn kò ṣeé fi ajá lé lọ́wọ́.
Ẹ má distract
So ẹ jẹ́ kí àwọn akọ́ bá wa sọ̀rọ̀, kí àwa sì ń ṣe, nítorí pé a lásìkò tó pọ̀. Mo kí gbogbo yín nítorí pé ìfẹ́ tí ẹ ní sí olóyè, kò sẹ́ni tí inú rẹ̀ ò dùn láti máa rí bàbá wa ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ká tó gbé máìkì fún ìyá wa, mo fẹ́ ká nawọ́ sí olóyè, ká fi àdúrà ràn wọ́n lọ́wọ́ pé ikú kan nípa bàbá yìí fún wa. Gbogbo ẹnikẹ́ni tó bá ń ro ikú sí bàbá wa ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, kí ikú tó lọ sí ìdílé wọn. Gbogbo ẹnikẹ́ni tó bá ń bínú olóyè, nítorí pé inú kan ni bàbá fi ń lò, inú kan tí bàbá náà fi ń lò yẹn, ẹ bá mi ṣàdúrà yẹn tọkàntọkàn. Irú ẹkùn! Irú ẹkùn! Irú ẹkùn! Ẹ̀dákẹ́jẹ́ tó bá pẹ́ wò. Mo dúpẹ́ fún
Ọlọ́run ọba tó láyé, ọba tó ní gbogbo agbára lọ́dọ̀, ọba tí ó dá wa sí tó jẹ́ ká dọjọ́ èní, ọba tó kó wa jọ tí ò jẹ́ kí ogun àwọn bandits ó borí wa, yóò mọ̀ wà pẹ̀lú wa títí láéláé. Ṣùgbọ́n kí á tó bẹ̀rẹ̀ ètò yẹn, màá fẹ́ kí àfa àwòdà, àfa àwòdà, ẹ̀hẹ́, àfa àwò máa fún wa ládùúà. Lẹ́yìn náà, ọmọ lókà ó fi àdúrà àti Christian tẹ̀lé. Lẹ́yìn náà, á wá wá bàbá wa kí wọ́n bá fi ti àwọn máa bá fi ti ìṣẹ̀ṣe, wọ́n bá fi parí ẹ̀. So bó ṣe yẹ ká tó nìyẹn, kò yẹ ká kàn rush láti bẹ̀rẹ̀. Ẹ ṣe.
Irú ẹkùn, irú ẹkùn.
Kò sọ fi lájá lọ́wọ́.
Ajákájá tó bá dán wò.
Yóò fẹ̀jẹ̀ wọ̀.
Ìgbòho.
Òòṣà.
Adúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
A sì kí àtìkẹ́ fún anábìwá.
Sọlá.
Eléyìí tí bàbá wa ṣe yìí, wọ́n fi kó ọ̀rọ̀ sáwọn kan lẹ́nu ni tí wọ́n sọ pé
Fóònù àlàyé, fóònù àlàyé.
Àwọn mùsùlùmí ò sí bẹ́ẹ̀. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ọmọ bíbí Ọ̀yọ́ ni mí. Mo lè jẹ́ ìmáàmù tó dẹ́ ní chief nínú ni. Bẹ́ẹ̀ náà mo tún jẹ́ area imam. Tí wọ́n bá wá sọ pé ká ṣe àdúrà, tó túmọ̀ sí pé mi náà represent Muslim brother and sister. So fún di eléyìí kan, fún àǹfààní gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí, táwọn tó gbogbo yàrá.
Ẹ̀sùn mọ́ bẹ̀rẹ̀ kẹ́ wá fèsì wa.
Àwọn kan ló sà.
Ẹ fún wọn gap, ẹ fún wọn gap.
Mùsùlùmí wà ń bẹ o, Kírísítẹ̀nì wà nù wa. Tí ò bá rí bẹ́ẹ̀ ni eléyìí tí bàbá wa ṣe wọn ò ní ṣe o. Fún di eléyìí kọ́, bàbá, ẹ máa tẹ̀síwájú. Ọlọ́run ní dá yín dóńgbà kan. Pẹ̀lú ògo Ọlọ́run, àṣẹ tẹ́ ń lò tẹ́ fi yẹn nìkan tó máa ń sì fún yín tó fi sínú ara yín, Ọlọ́run ní fi hàn yàn láéláé. Mo fi bẹ́ẹ̀ náà mo kí ọmọ ọba Olúọmọ Awọ́rọ̀sà. Mo dẹ̀ kí twice wọn náà, ọmọ ọba Azeez Alimu Ìwàlóye. Mo dẹ̀ kí Mr. Kazeem, admin tiwa nìyẹn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n dẹ̀ fi èmi náà hábì kan pé ká máa ṣe kó lè máa tò báyìí. Ọlọ́run níjó torí gbogbo wa bàjẹ́ o. Gbogbo ẹ̀yin kọ̀mándà wa tẹ́ ń gbàlejò bàbá wa Chief Sunday Igboho, Igboho sà. Pẹ̀lú ògùn Ọlọ́run, àwọn aláwọ̀ mọ́ta.
Ọ̀yá, ẹ gbà.
Ẹ ṣe okùn yẹn, okùn yẹn ti mẹ́jọ.
Nice one, nice
Ẹ jẹ́ kí a gbàdúrà o. Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ńlá Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Elédùmarè, ọba tó pọ̀ nípa àti agbára. Àfògo forúkọ ńlá rẹ. Torí wọn lọ́ba ìbẹ̀rẹ̀ àti òpin. Ìwọ ló bá wa bẹ̀rẹ̀, a sì mọ̀ pé wọn náà ló bá wa parí ẹ̀. Ògo ní forúkọ rẹ lókè ọ̀run.
Hallelujah.
Oníká bèrè, oní àwa yóò rí gbà. A béèrè fún àlàáfíà pípé fún ọmọ rẹ, olóyè Sunday Adéyẹmọ. Olúwa wa bá wa ṣàbò lórí wọn.
Àmín Kristi.
Ọlọ́run ò wá bá wa ṣàbò lórí wọn.
Àmín Jésù.
Ikú òjijì má jẹ́ kó wọlé tọ̀ wọ́n.
Àmín Jésù.
Àìsàn ìmọ̀dí má jẹ́ kó wọlé tọ̀ wọ́n.
Àmín Jésù.
Àwa náà tí wọ́n ń kó jẹ, ikú má jẹ́ kó pa wá.
Àmín Jésù.
Ikú ọ̀sán gangan má jẹ́ kó pa wá.
Àmín Jésù.
Èyíkéyìí nínú wa má jẹ́ ká jábọ́.
Àmín Jésù.
Gbogbo àwa tá a rìnrìn àjò wá síbí lónìí, Olúwa fìṣọ́ rẹ ṣọ́ wa.
Àmín Jésù.
Aburú kan má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Ìdààmú má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa.
Àmín.
Ọba tó ní kọ́kọ́rọ́ ohun gbogbo lọ́wọ́, àfìrù ẹkùn lé ọ lọ́wọ́, Olúwa bá wa ṣe láṣeyọrí.
Jésù.
Elédùmarè bá wa ṣe láṣeyọrí.
Jésù.
Ọkọ̀ ọba àti ìjòyè ń bẹ ní ìkáwọ́ ìwọ Ọlọ́run. Gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, àtàwọn tó fẹ́ wa, àtàwọn tó ò fẹ́ wa, Olúwa bá wa wọnú ọkàn wọn lọ. Jẹ́ ká gba ìrù ẹkùn yìí, jẹ́ ká gbà tayọ̀tayọ̀, jẹ́ ká gbà tìfẹ́tìfẹ́. Àwọn tó wá wọ́n sí wa lónìí, àfi wọn lé ọ lọ́wọ́, Olúwa bá wa ṣàbò lé wọn lórí. Àtàwọ́rò àti gbogbo àwọn tó jọ ń ṣiṣẹ́, Olúwa ṣàbò lé wọn lórí. Àwa state tó kù tá àti ìṣe, ọjọ́ tá a bá máa ṣe, Olúwa yà á sí mímọ́. Aburú kó má ṣẹlẹ̀ sí wa. Ìgbòho Òòṣà, ẹni tó bá ní kẹ́ kú, ikú kó pa á.
Àmín Jésù.
Mo dúró lórí ẹ̀jẹ̀ Kristi, ẹni tó bá ní kẹ́ ṣàìsàn kó gbèdè.
Àmín Jésù.
Ní orúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹsẹ̀, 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 ẹsẹ̀.
Ó kù lọ́dọ̀ bàbá mọ́nímọ́ní. Òòṣà. Òòṣà.
Àkàdé èèyàn. Àkàdé èèyàn.
Bàbá, ẹ gbé máìkì sẹ́nu.
Àkàndá èèyàn ni ẹgbẹ́ Ẹgbẹ́ ọ̀run kò ní fi ọlẹ́.
Àmín.
Ìyá mi ọ̀pàkẹ́ àlàkẹ́ alágbogbo dẹ.
Àṣẹ.
Àwọn bàbá wa tí wọ́n tulẹ̀ Òṣogbo yìí kò ní fi ọlẹ́.
Àṣẹ.
Ọmọ èké la wá rí tó dúró nípò oríta tó ní òní débi orí ayọ̀ rẹ wà, òní jèrè sẹ́yìn.
Àṣẹ. Àṣẹ.
Wọ́n ní àwọn bàbá wa mọ́nímọ́ní, bàbá wa mọ̀yàmọ̀yà. Wọ́n ní tí ọ̀gẹ̀dẹ̀ bá bí igba ọmọ, èkísà ní fi wù. Ẹni ọba kọjú ìjà sí ọ, èkísà ni ó máa fi bí.
Àṣẹ.
Gbogbo family wọn ní òkè sọ̀ nìkan o. Gbogbo family wọn ni, nítorí ẹni ọba ní làákà ibi àṣà àwọn bàbá wa. Ẹ rí i pé iṣẹ́ tí wọ́n ń ṣe, iṣẹ́ gbogbo ayé ni, kì í ṣe iṣẹ́ ìdílé kan. Kò ní gbọ́.
Àṣẹ. Àwùṣe àfọ̀gbò. Àṣẹ.
Kò ní tẹ́.
Àṣẹ.
Agbára tẹ́lẹ̀dùmarè fún ọ, tá a bá rí ẹni tí ó ní inú bí òun, ọlọ́bìnrin kó dé.
Àṣẹ.
Ìyá mi ò ṣẹ̀jẹ̀ṣẹ̀ àbónímọ̀ tó mọ̀ ṣe ìyá mi apẹ̀kọ̀rọ̀ yìí nìkan.
Àṣẹ.
Ẹja láti dàbúrú àrò gidigba nísàlẹ̀ odò. Mo ṣèbá yí gbogbo ọlọ́sùn pátápátá. Ẹ̀yin aláàfáà, mo ṣèbá yín. Ẹ̀yin pásítọ̀, àṣèbá yín.
Àṣẹ.
Ẹ̀yin tí bá ti ń bínú àkàndé èèyàn tó ní kò ní débi orí ayọ̀ rẹ̀ wá, ọkọ̀ yóò gbèjú omi lọ.
Àṣẹ.
Omi yóò gbé lọ.
Àṣẹ.
Ìyá mi ìyálóde àpọ̀jọjọ wọ̀lú àpọ̀ bí ẹ̀pẹ́ ẹlẹ̀ yóò wá kó ilé wọn àtọ̀nà wọn, gbogbo ẹni bá ti ń bínú ẹ yóò kó dòdò ní.
Àṣẹ.
Yóò kó kúkúrú, yóò kó lé wọn lọ.
Àṣẹ. Àṣẹ.
Gbogbo orí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí ń ṣe àṣẹ ìdílé yóò dùn o.
Àṣẹ.
Ó lè yèyé o.
Oore yèyé Ọ̀ṣun o.
Irú ẹkùn.
Ẹ jẹ́ kí ìyá wa obìnrin náà ṣàdúrà, àwọn ọkùnrin ti ṣàdúrà pápápá.
Irú ẹkùn.
Kò ṣeé fi lájá lọ́wọ́. Kò ṣeé fi lájá lọ́wọ́.
Irú ẹkùn. Ìgbò. Ẹ a dúpẹ́ fún Ọlọ́run pé ó sọ wá débi báyìí lénìí. A sì dúpẹ́ pé a bá gbogbo yín láyà àtàláfíà. Dídé ta débi lénìí, a dúpẹ́ o. Ẹ gbogbo yín pátápátá, ẹ ní ṣí oko wọ o. Ẹ mọ lọ rẹ mọ bọ̀ rẹ. Lágbára náà ìkọ́ ìkọ́bálá. Bàbá ṣe ń wọnú ìgbọ́n tí àwọn aráàlú yẹn, ẹ máa jáde láyà àtàláfíà. Lágbára náà, wọn ò ní rú òkú yín jáde o. Lọ́jà tó láyé tó bá ní kó jábọ̀ nítorí ó jábọ́. Lágbára Ọlọ́run, àdúrà gbogbo àwọn alálẹ̀ wọ́n máa dáàbò rẹ̀ bò ẹ́. Gbogbo àwọn ìyá àgbàlagbà wọ́n máa dáàbò rẹ̀ bò ẹ́. Ò ní jábọ́ mọ́ wa lọ́wọ́. Gbogbo yín pápátá ẹ̀ ní jábọ́ mọ́ wa lọ́wọ́. Ọ̀gá tá a fi ń pọ̀ yìí kò ní í tú. Gbogbo ilé sórí rẹ̀ tá ìlàlùbáríkà. Ẹ kú àdúró tí ọba dé, ẹ máa kú àdúró ti ilẹ̀ Yorùbá. Gbogbo ìgbàkigbà tí iṣẹ́ náà bá jẹ́ ṣíṣe lágbára náà, àṣeyìn láṣẹ o. Àwọn alálẹ̀ ti gbà á. Láháùlà ọ̀nà kùwátá ìlànà.
Ẹ jẹ́ àfi ara balẹ̀ ká lè gbọ́
Irú ẹkùn. Irú ẹkùn. Irú ẹkùn. Ajá tó bá dán wò, ajá ò ní dóbò ẹkùn láéláé. Ó sè ohun àwọn àgbàlagbà ni. Lẹ́yìn náà, mo kí Ọlọ́run ọba, ọba tó láyé, ọba tí ó ní agbára, ọba tó ní ohun gbogbo, tó lè so ohun gbogbo, kábíyèsí rẹ̀ Olódùmarè, ọba tó jẹ́ pé òun nìkan ló lágbára lọ́dọ̀, òun ló ní èpè, òun ló ní àdúrà. Bí èèyàn bá dẹ̀ ṣe ń èpè, tá a bá ń ṣépè fún, èpè ò lè mú. Béèyàn bá ṣe wọn àdúrà, bàbá ń ṣàdúrà fún, àdúrà lè jẹ́ tiẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ohun gbogbo láyé, àwọn bàbá mi ní ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́. Ọba tó ní wá, tó dá wa sí, tó ní kẹ́ ẹ nífẹ̀ẹ́ mi, ìfẹ́ Ọlọ́run lẹ ní, kì í ṣèfẹ́ tèmi. Ọlọ́run mọ̀ nífẹ̀ẹ́ yìí. Àtẹni tó jù mí lọ ń bí, àtẹni tí mo jù lọ, àtọkùnrin àtobìnrin, ọba tó ní mí ò ní fi ilẹ̀ láyé. Ẹ ní lọ àjọ alọ́ọ̀dẹ. Gbogbo ìgbà yóò tí àwọn ajínigbé bandit tẹ́ bá ti ń kojú wọn, ẹlẹ́mọ̀ ṣẹ́gun àlùbáríkà tó lọ bí. Lẹ́yìn náà, mo kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Àṣẹ, àṣẹ, ọmọ ọlọ́dọọdẹ. Bàbá dáadáa, 4 plus 4. Torí pé mo máa ń sọ̀rọ̀ kan. Ẹsẹ̀, ẹsẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Mo máa ń sọ̀rọ̀ kan nígbà tí àwọn kan bá ní à ń ṣàdúrà fún bàbá Tinubu, à ń gbé bàbá Tinubu pọ̀n. Mo wá máa ń béèrè lọ́wọ́ ara mi àti àwọn tí ń sọ̀rọ̀ yẹn pé bàbá mi tó bí mi níbi tọ́rọ̀ dédú yẹn só lè fi mí lẹ̀? Bàbá ńlá bàbá àwọn tí ń sọ̀rọ̀ yẹn sọ lè fi mí lẹ̀? Àwọn tó bá wá sọ pé mo yin bàbá Tinubu, ọ̀tá mi ni wọ́n jẹ́, ọ̀tá Ọlọ́run sì ni wọ́n, torí pé Ọlọ́run ló kó sínú bàbá Tinubu ló fi fi mí lẹ̀. Ẹni tó bá ti wá ń sọ pé mo ṣe yin bàbá yẹn, ọ̀tá Ọlọ́run ni. Ọlọ́run nípa bàbá Tinubu rẹ̀. Oore ọ̀fẹ́ bàbá Tinubu la rí gbà. Boko Haram, òun lòun lọ, òun Buhari lòun lọ kó Boko Haram wá, òun Buhari lòun lọ kó bandit wá láti fi yanjú Jonathan gbà yẹn. Àwa wá gbógun tì wọ́n yí pé ẹ lè mọ pààrẹ̀ wa, ẹ lè mọ boko wa jẹ́, ẹ lè mọ róòpù àwọn ìyá wa. Kí ni Buhari ní kí wọ́n lọ ṣe? Ó ní kí wọ́n lọ pa wá, torí pé family rẹ̀ ni wọ́n jẹ́. Bàbá mi dẹ̀ ní sẹ́nìkan bá di ọ̀lọ́jà, ẹnìkan ní òtù. Buhari wá di ọ̀tá mi lọ́jà, bàbá Tinubu wá túlẹ̀ pé èèwọ̀. Bàbá mi Tinubu, ọmọ olódò dẹ Jàgàbá tí ó lu ọdún 8 pẹ̀lú ìrọ̀rùn. Ẹ ṣé, ẹ ṣé. Bàbá Tinubu tí Ọlọ́run ọba tó ní mí, tí ó wọ láàrùn tó ń yọ yìí, tí ó wọ lá atẹ́gùn àlàáfíà tó ń fẹ́ yìí, tó jẹ́ pé gbogbo ìdílé bàbá Tinubu, àlàáfíà ọmọ jẹ́ tí wọ́n bẹ̀rẹ̀ lálẹ́, torí pé inú àlàáfíà tí ọmọ jẹ́ ti bàbá ọ̀fẹ́ atẹ́gùn àlàáfíà sẹ́mi, inú gbogbo yín ń dùn. Àwa gbáradì, aníṣẹ́ tá a ṣekù, a fẹ́ parí ẹ̀. Sọ fún díẹ̀ yìí, Ọlọ́run nípa bàbá Tinubu rẹ. Nígbà tí bàbá bá parí ọdún 8, kókókó lára ọ̀tá lẹ ògùdùgùdù ewé àgbọn ọ̀dẹ̀rù tá a bá kẹ gúdúgúdú ara gúdúgúdú. Ara bàbá Tinubu ọmọ lé gbogbo ìgbà ni. Ara bàbá Tinubu ọmọ lé gbogbo ìgbà. Àwọn ọ̀tá bàbá Tinubu ọmọ síìkì. Àwọn ọ̀tá bàbá Tinubu ọmọ sẹ̀sìn. Bàbá Tinubu ọmọ yọ̀. Bàbá mi ní bàbá bí bàbá fọre, bàbá aláwo ẹni làáyìn. Bẹ́ẹ̀ ni bàbá aláwo tèmi a sì mọ sẹnu rere funfá. Àsáwò ìwòrìwò tá a bá dìjọ wò gẹ́gẹ́ ní eégún. Gbogbo àwọn tó bá ní àwọn fẹ́ wo ẹ̀sìn Tinubu, ilé ọ̀pá wọn rẹ̀ ni. Torí pé bàbá ó dìbò bó ṣe di tàkọ́kọ́ lójú àwọn ọ̀tá rẹ̀. Bàbá Tinubu gba ìdààmú ní ojú lọ́wọ́ àwọn ọ̀tá, ó sì fi ọpọlọ gbà ẹ̀ wọ́ lọ. Bàbá wa mú idà lọ́wọ́, àwọn dìdìrín kan wá ní àwọn fẹ́ gbà sẹ́wọ̀n pé mugun ni wọ́n. Jagaban! Inú mi dùn nígbà tí a ṣàpọ́nlé bàbá Bọ́lá Ahmed Tinubu tán, torí pé nígbà tó bá di 2030 tí bàbá fẹ́ mọ lọlé, nígbà tó bá fi di 2030, pẹ̀lú agbára Ọlọ́run, agbára bàbá Tinubu, agbára Inspector General of Police, bàbá wa Túnjí Ìdísù, tí Ọlọ́run fi kẹ́ bàbá Tinubu tó sì fi kẹ́ wa, pẹ̀lú agbára, ẹ pàtẹ́wọ́ fún IG wa, pẹ̀lú agbára wa Ọlọ́run àti agbára Director for SS, brother mi Tósìn Àjàyí, pàtẹ́wọ́ fún. Mo mọ̀ pé nígbà tí ó bá fi di twenty tí twenty no 2027 àti wà pẹ́, nígbà tí 2027 bá fi parí, àní gbọ́ bandit ilẹ̀ wa mọ́ rárá. Pẹ̀lú ògo Ọlọ́run àti agbára tí Ọlọ́run fún Chief Army Staff àti IG àti Director of SS ní o, pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n ń gbé tí èmi rí, tọ́lọ́run tó ní mi rí, tọ́dẹ̀ mọ̀ pé mi ò purọ́, kò ní sí ohun tí ń jẹ́ bandit ní Nàìjíríà mọ́ rárá. Lẹ́yìn náà, mo fi bàbá wa Ọ̀nìrìsà, ẹ bá ṣe kábíyèsí Ọ̀nìrìsà, Ọ̀ọ̀ni àgbáyé, jìgbìnì bí àtẹ̀kún, ẹni tí wọ́n ń kí lóko tí sì ń gbọ́n lé, abetilu kára bí ajere, irúnmọlẹ̀ tí kétòjò tẹ̀rùn. Ẹ bá ṣe kábíyèsí fún Ọ̀nìrìsà. Mo wá fi bàbá mi Ọ̀nìrìsà, Mo fi kí bàbá wa Àtáọ̀jà ti ìlú Òṣogbo, bàbá wa Jimoh, bá ṣe kábíyèsí. Mo wá fi bàbá mi Àtáọ̀jà, mo fi kí gbogbo ọba tí ń bẹ ńlẹ̀ Yorùbá pátápátápátá, bẹ̀rẹ̀ látòrí bàbá mi Olúbàdàn Arùsàwàn. Ẹ ṣe kábíyèsí, kí ló dé? Ẹ ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí. Ẹ tún bá ṣe kábíyèsí. Olúbàdàn ọmọ Adéwọ̀lú Ládọjà kò sólúwa ẹ̀. Aṣẹ́wó tí ó ṣekú ní ọkọ̀ Ìyábọ̀. Arùsàwàn. Ẹni ayé ti gbó ti tiri ojú ọ̀nà. Agbórí ọ̀tẹ̀jọyè. Ọmọ Adéwọ̀lú. Kọ̀kọ́kú kọ̀kọ́ wàhálà oníbi ọba lè là gbọ́kùnrin ogun. Ẹni tí àwọn gómìnà kan kọminú ẹ̀ tí ò kọminú yálà ya wọn. Ọba ṣe kábíyèsí wọn lọ́dọ̀. Mo wá fi bàbá mi Olúbàdàn tó jẹ́ pé gbogbo àwọn kan, àwọn aláìmọ̀ kankan, àwọn tí ayé ọ̀yẹ tó rò pé ayé yà wọn, àwọn aláìmọ̀ nǹkan tó yẹ pé àkàndá Ọlọ́run Ládọjà, àwọn tíṣẹ́ òye kéèyàn wá gbójúgbóyà, béèyàn ọba fi bí ọpọlọ ọba máa dùn yẹn, kéèyàn Ọlọ́run yọ Ládọjà ọgbọ́pọ̀ yọ Olúbàdàn rí ni kò ṣẹlẹ̀ rí. Ajá ò ní gbó kẹ́yìn Ọ̀yọ́ láéláé. Bàbá mi ní ọ̀rọ̀ tí òkú bá sọ kẹ́yìn òun ni tẹnu òkú. Ọ̀rọ̀ tí a bá sọ lẹ́nìí á sọ. A lè wá sọ tèmi kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ká ẹ̀ sì lè ṣe nǹkan kan. Mo fi bàbá ọba Olúbàdàn yìí, ajá ò ní gbó kẹ́yìn Ọ̀yọ́ láéláé. Mo fi bàbá mi Rasheed Adéwọ̀lú, mo fi kí bàbá mi Olúgbọ́n Àgbẹ̀ ọmọ Bàyàmù. Àwọn bàbá mi nù. Mo kí bàbá wa Aláké. Ẹ bá ṣe bí bá ṣe ń dàgbọ́ máa ṣe kábíyèsí. Mo kí onílé Kẹ́ńtà. Mo kí oníbàrígà. Mo kí Àwùjalẹ̀. Mo wá fi Àwùjalẹ̀, mo fi kí Ọ̀kẹ́rẹ́ Ṣakí. Mo wá fi Asẹ́yìn, mo fi kí gbogbo ọba ilẹ̀ Yorùbá. A kí ọba, mo kí ọba dé Àjàṣẹ́. A kí ọba dé Tógò. Mo kí ọba dé Bẹ̀nà. Mo kí ọba dé Èkìtì. Mo fi bàbá wa Àwí Adó, mo fi kí gbogbo ọba Èkìtì. Mo fi kí Olúpọ̀tì òfin Èkìtì. Mo fi kí Oníkòyí òfin Èkìtì àti gbogbo ọba tí mi mú kọ́ wọn lẹ́kìtì, torí wípé mo fi kí Ẹlẹ́jìgbò òfin Èjìgbò. Mo fi kí Onílò Òbú òfin Ìlú Òbú. Mo fi Olúfọ́n Adé. Mo fi bàbá wa Ìláyẹ ẹni sùúrù. Ẹ má jẹ́ ṣe àná mi irú ọgùn. Ẹ fẹ́ kí n ṣe àwọn àna mi, ẹ fẹ́ wọ́n gbọmọ lọ́ọ̀ mi nù. Mo fi bàbá wa Onílà Arágbìjì, mo fi kí ẹ farabalẹ̀, ẹ fi sùúrù. Mo fi bàbá mi yìí, mo fi kí Lámínísà àti ìlú Ẹdẹ. Ẹsẹ̀ kábíyèsí. Torí pé àwọn Lámínísà, àwọn náà fún mi ní second wife mi. Ẹ bá ń ṣe kábíyèsí. Nígbà tí bàbá mi Ògúnṣù àti ìlú Mọdákẹ́kẹ́, ẹ ṣe kábíyèsí dáadáa. Torí pé odò tó gbàgbé orísun lè gbẹ. Mo kí lẹ́yìn náà, mo kí commander wa ti vigilante ti Kwara State. Wọ́n dúró tí wà ń gbà tá a wà ń bẹ̀, wọ́n tún wá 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 sọ̀sùn. Ẹ bá ń kí wọn dáadáa. Ọlọ́run ní já wọn bọ́, Ọlọ́run ní pa wọn rẹ́. Irú ẹkùn báyìí, ká tó yan, ká tó fi commander wa ti Ọ̀ṣun State, ká tó fi hàn yín. Tẹ́ bá ń lọ sí ojú ogun, mo fẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ yẹn láṣekára.
Àní mi ò fẹ́ gbọ́ pé bandit jí èèyàn gbé ńlẹ̀ Yorùbá mọ́. Mi ò fẹ́ gbọ́ mọ́ rárá. Mi ò fẹ́ gbọ́ bandit pé wọ́n jí èèyàn gbé níbi kankan mọ́. Ká tó yan commander wa, ká tó fi hàn, a kí gbogbo ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, torí pé ńgbà tá a kí IG wa tán, a gbọ́dọ̀ káwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n dúró tì wá látàárọ̀, wọ́n monitor wa, wọ́n ní nǹkan kan ò gbọ́dọ̀ ṣe wá, torí pé àwọn náà mọ̀ pé ọmọ Tinubu ni á, wọn ò ní fi nǹkan kan sí á. Bàbá mi kan bẹ ń bí àmì tó lù mọ́ kí commander wa, a gbọ́dọ̀ kí wọn. General ni wọ́n, sójà ni wọ́n. General ní káwọn náà wà pẹ̀lú wa ń bí, sójà làwọn, sáfin kọ́nẹ̀ ni wọ́n. Àwọn náà wà lọ́dọ̀ wa ń bí. Ibi tẹ́ ẹ fi mọ̀ yìí pé ẹ fi mọ̀ pé bàbá Tinubu ń bẹ pẹ̀lú wa nìyẹn. Bàbá ń bẹ pẹ̀lú wa ń bí, ń bẹ ń bí. Bàbá mi kẹ́ mọ́ kọrin, ó ní Olúwa ń bẹ bíi tàtijọ́, àwa la ò sí bàbá bíi Tinubu ń bẹ bíi tàtijọ́, àwa la ò gbà bàbá bíi tàtijọ́ mọ́. Torí pé àwọn kan sọ pé ńgbà tí bàbá wà, ńgbà kan bàbá mọ́ bínú pé bẹ́ẹ̀ bá ṣe ohun tí Yorùbá fẹ́, òun ó bínú. Bàbá ò kúrò lórí ẹ̀ náà. Bàbá kẹ́ wo pé bàbá ti di olórí gbogbo Nàìjíríà, wọ́n gbọ́dọ̀ balance. So gbogbo ọmọ Nàìjíríà pátápátá ni bàbá Tinubu like, àfi àwọn bandits àtàwọn abàjọbajẹ́ ni bàbá ò fẹ́. So now tí a bá ti fi ọ̀gá yín hàn yín tán, a kí gbogbo SS ìpínlẹ̀ Ọ̀ṣun, a fi ọ̀gá wa Tósìn ti Àbújá, a fi kí wọn, Ọlọ́run nípa àwọn náà rẹ̀. A ti fi IG kí ọlọ́pàá, a gbọ́dọ̀ kí àwọn DSS náà, tọ́lá àwọn DSS ń bẹ láàrin wa ń bí ẹ̀mọ̀ pé àwọn burú, wọ́n kàn wọṣọ tẹ́ mọ́ ọmọ ra mọ́ ọmọ tẹlẹ̀ múyẹ́múyẹ́ ni o. Ẹ̀mọ́ jà sí ohun tí ọ̀dà wọ́n monitor wa, àwọn ọmọ report kọ́ pọ̀. So lẹ́yìn náà, ẹ jẹ́ àfọwọ́n sí o. Tí a bá ń lọ nú igbó, àbá Fúlàní tí ń ṣiṣẹ́ rẹ̀ jà o, mo máa ń sọ every time, ẹ má bá Fúlàní tí máa ń ṣiṣẹ́ rẹ̀ tó ń ṣe káràkátà àwọn jà ń gbòòrò, ẹ má bá wọn jà. Ṣùgbọ́n anybody tẹ́ ẹ bá ti pàdé, ìbá ṣe Fúlàní o, ìbá ṣe Yorùbá o, ìbá ṣe Ìgbò o, tẹ́ ẹ bá ti pàdé nínú igbó reserve tàbí nínú oko yín tó gbébọn lọ́wọ́, ẹ clear ẹ̀. Ẹ need àti waste time. Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé.
Ẹ má bá Fúlàní tí ń ṣiṣẹ́ jà, àwọn tí ń ṣiṣẹ́ wọn Haúsá àníjà pẹ̀lú ọmọ Nàìjíríà jọ ni wá. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti pàdé, kódà bó ṣe Yorùbá lẹ pàdé, torí Yorùbá náà ń kidnap. Anybody tẹ́ ẹ bá ti bá tó kidnap yẹn, tẹ́ ẹ bá bọ̀ lọ́wọ́ ẹ̀, no time to waste time, no time to waste time. Ẹ ti ìyẹn ti fi hàn pé àwọn tí ò fẹ́ kíjọba bàbá ó ní àṣeyọrí nìyẹn. Clear there. Every time, ẹ jẹ nǹkan tó dáa sára, ẹ jẹ̀bílẹ̀, ẹ wà pa, ẹ dúró re. Mo kí gbogbo àwọn obìnrin wa, àwọn obìnrin bí ọkùnrin nìyẹn. Ọlọ́run ní pa yín rẹ́. Irú ọkùn, irú ọkùn, irú ọkùn, ajá tó bá dẹ̀wò, ajá ò ní dóbò ẹkùn láéláé. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan.
Ó dé ìkòkò.
Mo jẹ́
Akọni ọmọ ọmọ bẹ́rẹ̀ bẹ́ẹ̀ ta òde ayé. Tó mú wọn lójú mú wọn lẹ́nu pẹ̀lú ọmọ fún. Torí wèrè tàlàṣẹ́ ní tí ó lẹ́jà rẹ̀. Agogo fún ààrẹ jí ní gbé ní sọ́ọ̀tì.
Ẹ ṣé. Irú ọkùn, ẹ ṣé. So
Ó tó bẹ́ẹ̀ yẹn, ó tó bẹ́ẹ̀ yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tí a bá ti fi commander yín tán sí, wọ́n máa bá yín sọ̀rọ̀ ward to ward, local government to local government. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ fọkàn yín balẹ̀, Olúwa ń bẹ pẹ̀lú yín.
Àmín Jésù.
Bàbá Tinubu ń bẹ pẹ̀lú yín.
Àmín Jésù.
Èmi wà pẹ̀lú yín. A lè lajú wálẹ̀ kí bandit mọ gùn wá gàràgàrà, kò ní ṣeé ṣe. Wọ́n lè mọ ṣe bẹ́ẹ̀ láwọn bòmíì, ṣùgbọ́n lọ́dọ̀ wa ń bí kò ṣeé ṣe bẹ́ẹ̀. Gbogbo inú reserve wa, òfin fàyè gbà wá. Èmi fi ń dá yín lójú pé ẹ múra, ó ti tó gẹ́. A fẹ́ rí anybody nínú reserve wa mọ́. Tó máa ta ló ṣe bẹ́ẹ̀, ẹ sọ pé Sunday Igboho ló sọ bẹ́ẹ̀ fún wa. Gbogbo anybody tẹ́ bá ti bá nínú reserve, clear there. Ẹ má, no time to waste time, ẹ má waste time. So ti yé, so ẹ Mọ̀ pé gbogbo nǹkan gbogbo nìyàtọ̀ wọn wà ń bẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Security la wà fún. Afẹ́ wọ́n fẹ́ dìbò nípínlẹ̀ Ọ̀ṣun ń bí ní yọ̀rọ̀ nǹkan di 15 àbí? Àwa ò kì í ṣe olóṣèlú o. Ó tá a wà fún ni pé ká ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá àti DSS àtàwọn sójà. À ń láti torí pé ọmọ Tinubu ni wá, ọmọ Nàìjíríà sì ni wá. A gbọ́dọ̀ gbà kí wọ́n dàbò ẹrú, a ní gbà. À monitor ìbò yẹn. Tí àwọn yẹn bá ti tò tó wà dìbò, ẹ monitor wọn. Security nìyí, ẹ ní right láti monitor. Àwa náà ní right láti monitor ìbò yẹn. A ní gbà kí ẹ sòdúró. So tí wọ́n bá ti dìbò tán, á monitor àpótí. Àdẹ̀lẹ̀ fàyè gbà, torí mò ń gbọ́ pé àwọn kan yìnbọn pa àwọn ẹ̀ka káàkiri gbòòrò. Anybody tẹ́ bá ti rí tó gbébọn lọ́wọ́, ẹ bùsọ̀. Ẹ ṣe bàbá Tinubu ọ̀fẹ́ ká mọ dàlúrú. Bàbá ọ̀fẹ́ ká dàlúrú. Ẹ̀ tó bá ti fẹ́ mọ dàlúrú, à ń láti attack ẹ̀. Kì í ṣe pé inú igbó nìkan la wà fún. Ẹ lè mọ dàlúrú kẹfẹ kẹ mọ, torí pé ibi tí bandit ti ń bẹ̀rẹ̀ náà nìyẹn. Ẹ mọ dàlúrú. Ẹ jẹ́ kí àwọn tí ó jẹ́ candidate ń kálukú, candidate APC kan dìbò. Èmi ti sọ fún yín pé ọmọ Tinubu ni èmi. Ibi tí bàbá Tinubu bá sì ń lọ, òun lèmi ọ̀ lọ. Èmi nìyẹn. Ẹ̀hẹ́n. So nbí bàbá bá ń lọ ní, ibi bàbá bá ń lọ ní, ibi Tinubu bá ń lọ ní, ibi Tinubu bá ń lọ ní, ojú ọ̀gbọ́dọ̀ ti bàbá Tinubu. Èmi ti sọ lẹ́ẹ̀kan, ẹni tó bá ní kójó Tinubu, kójó ti bàbá Tinubu, èmi àti ọjọ́ gbé pẹ́rẹ́gì ìjà kaná ni, torí pé ẹni tó ṣe mí lóore tó tó léyìí, èmi gan ò ní gbà. So bàbá wọlé ẹlẹ́ẹ̀kejì yẹn dájú. Ìbò tí èmi ti ń sọ fún bàbá pé ìbò tí àwa tá a jẹ́ ọmọ ọ̀rọ̀ ẹkùn tá a monitor, torí gbogbo ala dìbò, á dìbò, á dìbò fún bí a lọ òkúlé wa. Ìbò tí àwa gan nìkan, ebi state kan àwọn kan díẹ̀ rí state, kì í tún ṣe gbogbo yín díẹ̀ rí. Ìbò tí wọ́n bá wa gan tàbá káàkiri gbogbo state wa, tàbá mú fún bàbá pé bàbá, àwa náà fi support ìbò yín, bàbá wọlé ẹlẹ́ẹ̀kejì. Bàbá ti wọlé, Ọlọ́run níjọ́ bàjẹ́. Gbogbo gómìnà tí ọba wa ń sọ yìí pé ẹgbẹ́ bàbá ò ní wọlé ẹlẹ́ẹ̀kejì, òun ló fẹ́ járáǹkì ara ẹ̀, òun ni ò ní wọlé, ọ̀tàn rẹ̀ jẹ́. Àlùbáríkà tó lọ́jọ́ èmi ó rí bẹ́ẹ̀. Irú ọkùn, irú ọkùn tí a bá ti kúrò ń bí, tá a bá ti fi ẹ̀tọ́ jẹ́ ọ̀gá wa lọ́sùn àtàn, àwọn ará mọ́ jó lọ wẹ́rẹ́wẹ́. Èmi náà wà pẹ̀lú yín, á jó lọ kí bàbá wa Àtáọ̀jà of Òṣogbo. Ẹ̀sìn kábíyèsí. Torí wípé arọ́bàfin ni ọba ń pa, àti pé mo ní ọ̀rọ̀ tí mo fẹ́ bá kábíyèsí sọ. Ó tójọ́ mẹ́ta, bàbá mi ni, bàbá mi ni. Ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ bá kábíyèsí sọ, gbogbo yín náà ó fetí gbọ́ tí n bá débẹ̀. Kì í sọ̀rọ̀ nu yàrá. Ọ̀rọ̀ tí ń sọ tí gbogbo yín ọ̀gbọ́n ni. Ọ̀rọ̀ tí ọkàn èmi àtẹ̀yìn ni mo fẹ́ bá kábíyèsí sọ, torí pé bàbá wa ni Àtáọ̀jà of Òṣogbo, bàbá dáadáa dẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. So tàbá tí wàá kò lè bàbá Àtáọ̀jà, ọ̀rọ̀ yìí pé ẹni bàbá wa Ọ̀ọ̀ni rìsà ń retí wa, á dọ́dọ̀ bàbá wa Ọ̀ọ̀ni. Ẹ bá ṣe kábíyèsí. Á dé ọ̀dọ̀ bàbá Ọ̀ọ̀ni, á lọ gbàdúrà, á lọ gbàdúrà lọ́dọ̀ bàbá. Bàbá dáadáa, bàbá wa ni, àwa la ní bàbá Ọ̀ọ̀ni. Bàbá tìmí náà retí wa, bàbá wa mi tó ní ti dé. Ah, mo ti ń retí ẹbí tí à ń sọ̀rọ̀ lọ́wọ́. Commander Irú Ẹkùn ní gbogbo Ọ̀ṣun State tẹ́lẹ̀ rí, abẹ́ Àmọ̀tẹ́kùn, àwọn náà tún ní Irú Ẹkùn náà, kò sí nǹkan kan. Àwọn ní commander Àmọ̀tẹ́kùn láyé ìjọba bàbá wa Oyètọ́lá. So wọ́n dẹ̀ wà pẹ̀lú wa ní gbogbo ìgbà, wọ́n ń dó tì wá ní gbogbo ìgbà ní wọ́n wà pẹ̀lú wa All the time.
All the time.
So irú wọn a gbọ́dọ̀ jẹ́ kí wọ́n wà lẹ́yìn àtàwọn náà lájọ dọ́dọ̀ bàbá Àtáọ̀jà, àjọ lọ kí bàbá. Ọ̀rọ̀ tá a fẹ́ bá bàbá sọ, àwọn náà gbọ́, àwọn náà lè fi díẹ̀ kún. Irú ẹkùn, Ọlọ́run ní pa wọ́n rẹ́ fún wa, Ọlọ́run ní já yín bọ́. Ẹ fẹ́ lọ, Ọlọ́run ò fẹ́ níbi tẹ́ ẹ fẹ́ kọ́ nǹkan ọ̀rọ̀ tẹ́ ẹ bá àdúrà tẹ́ sọ fọlọ́run pé bí Ọlọ́run bí tí mo fẹ́ kọ́ àdúrà mi ọlọ́rin bẹ́ẹ̀ náà ni ọlọ́ àlùbáríkà gbogbo orí tó dúró yìí àtòrí tí ò sí ń bí àti gbogbo òru ẹkùn wa ní gbogbo state ilẹ̀ Yorùbá, ẹlẹ́dàá àwọn ọmọ wà pẹ̀lú yín. Àwọn náà gan-an bá fa ọwọ́ commander wa sókè, ó ti dà tóró tí mo plan náà tẹ́lẹ̀ nìyẹn. Nígbà tá a wá àti wá ń retí wọn, Èmi dẹ̀ ti fọkàn sí pé nígbà tí n bá fi parí ọ̀rọ̀ tí mo sọ yìí, èmi jẹ́rìí ẹni mo ní yọ bá mi ń bí lẹ́sẹ̀kẹsẹ̀, Ọlọ́run ní já yín bọ̀. So fún díẹ̀ yìí, àwọn ni wọ́n máa bá wa announce orúkọ commander wa ní Ọ̀ṣun tí ọmọ bá mójútó gbogbo yín. Èmi dẹ̀ mọ̀ pé gbogbo yín lẹ nífẹ̀ẹ́ Àwórò. Àwórò, gbogbo ẹni bá nífẹ̀ẹ́ Àwórò ẹ̀ náwó. Àwórò ti win, Àwórò ti win, Àwórò ti win, Àwórò win, Àwórò ti win, Àwórò win. So fún díẹ̀ yìí, ẹ̀ ẹ̀ àdófà màá àdófà máìkì fún bàbá wa, ọ̀gá wa tí wọ́n jẹ́ former olórí Àmọ̀tẹ́kùn tẹ́lẹ̀, kí wọ́n bá mi fawọ́ commander wa sókè kí gbogbo nǹkan bẹ̀rẹ̀ ní pẹrẹu, kí ẹnìkan wá fún wa ní àdúrà parí, ká máa lọ sílé bàbá wa Àtáọ̀jà, ká lọ bá wọn sọ gbólóhùn ọ̀rọ̀ méjì. Ẹ ṣé.
Ìrù ẹkùn. Ìrù ẹkùn kò ṣeé fi lájà lọ́wọ́. Mojúbà Olódùmarè. Mojúbà Ọọ̀ni. Ọba Babátúndé Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá Second. Mo fi Ọọ̀ni of the source, mo fi kí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pátá. Mo kí president wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá ó ràrùyè, wọ́n sì ràrùsọ. Nǹkan ìsì kọbala, nǹkan ò ní ṣe wọ́n. Mo kí jagunjagun ni olóríire. Ẹni tí oòrùn rẹ̀ ń gbẹ̀sọ lọ́wọ́ báyìí, ọlọ́mọdé kóòrùn náà wọ̀kùn. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹni tó bá ń fẹ́ Sunday yóò ṣe rere. Ilẹ̀ Yorùbá ò ní dàrú. Gbogbo wa pátápátá, ilẹ̀ Yorùbá ó gbè wá. Kò sí nǹkan kan tí èèyàn ń ṣe ju pé tó bá ti fi inú kan ṣe, Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ̀. Ohun tí olóyè Adéyẹmọ ń ṣe lénìí kì í ṣe nǹkan tí ó jẹ́ tuntun, ṣùgbọ́n tuntun ni fún ẹni tó fẹ́ kí ilẹ̀ Yorùbá ó dáa. Kí ni í ṣe? Ẹ̀yin náà wá rí i pé ó kọjá pé kí ló ń ṣe ń bẹ̀ yẹn. Ẹ wá jẹ́ kí òótọ́ wà nínú gbogbo tá a máa ṣe o. Ẹ má jẹ́ àdálẹ̀ o. Ẹ má jẹ́ ká dalẹ̀, torí ẹni tó bá dalẹ̀, kò sí ẹ̀dá kan láyé, ó lè máa dán fún un tó bá ń dalẹ̀ yẹn, ṣùgbọ́n yóò padà rí gbọ́ bílẹ̀ bá ṣú. So mo rọ̀ wá, mo sì bẹ̀ wá lórúkọ Ọlọ́run Olódùmarè, ẹ má jẹ́ ká dalẹ̀, ẹ jẹ́ ká dúró sójú kan, ẹ jẹ́ ká dúró ti Sunday Igboho. Ibi tó bá darí wa sí, ẹ jẹ́ á lọ bẹ̀. Ojú tó rókun tọrọ sà, tó bá rí omi lọ́gbọ́lọ́gbọ́ kò ní bẹ̀rù o. Mo bẹ̀ wá lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ ká jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run kó jọba nínú ayé wa. Ká má wò pé tá a bá kí ló ṣe fún wa, bá tó yóò rí wa ni. Tẹ́yàn bá dalẹ̀, ìran ajá máa kú tòǹtògbòrò ni o, ìran àgbò máa kú ti bọ̀rọ̀bọ̀rọ̀ lọ́rùn ni o. Ẹ dákun, torí ẹran tí pàkúté bá mú ìjà burúkú ni o.
Bẹ́ẹ̀ni bàbá mi.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ àdálẹ̀.
Ẹni tó bá dalẹ̀,
Yóò balẹ̀ lọ, kò sí ní jalè bẹ́ẹ̀ ni.
ẹ dákun, Ẹ má jẹ́ àdalẹ̀. Ẹ jẹ́ á fi ìbẹ̀rù Ọlọ́run ká máa fi ṣe gbogbo tá à máa ń ṣe, ká sì gbàgbọ́ wípé nǹkan tá à ń ṣe yìí, ilẹ̀ Yorùbá ó ṣe kí ni, yóò gbè wá. Mo gbọ́ ọ̀rọ̀ tí olóyè sọ lẹ́ẹ̀kan. Ìdí tí olóyè ò fi ṣe tọ́rọ̀ rẹ̀ fi ń dá sí, tí ò fi wọṣọ ọ̀dọ̀tí, táyé rẹ̀ tí wọ́n ń dùn, táwọn èèyàn á ń fọlá rẹ̀ tọrọ. Ìgbà tí Babangida rán wa lẹ́wọ̀n, àròbó ṣèkà fún wa ni. Ìgbà tábàjá náà kó wa tó tí àmọ́, àròbó ṣèkà fún wa ni. Ìgbà Buhari gbé Sunday sátìmọ́lé, àròbó ṣèkà fún ni. Àsòfipamọ́ dijọ́ oríire rẹ̀ ni. Ṣé ẹ rí gbogbo ẹni tọ́lọ́run bá ti ṣẹ́kù báyìí, ẹ̀wọ̀n ni wọ́n fi bàbá Awólọ́wọ̀ sí. Wọ́n fi bàbá pamọ́ pé kí ọwọ́ ọ̀tá wọn ṣe kí ni, wọ́n bá tẹ̀. Bàbá wa padà wá gbé wa dé ibi tó dáa. Bàbá ò kú ní ọmọ 60 years, ọmọ 50. Bàbá dàgbà, ó lé ní 70 kí bàbá tó kú. Lágbára Ọlọ́run, gbọ́ àtàwà ń bí ànífọ́jọ́ ọlọ́jọ́ lọ, ṣùgbọ́n ẹni ọba dalẹ̀ ọ̀fọ́jọ́ ọlọ́jọ́ lọ, torí wọ́n ló sẹ́sẹ́rẹ́ a máa jolùsẹ́ lójú. Owó kínkín ni wọ́n fi máa bá yé àwọn míì jẹ́. Oúnjẹ kínkín ni wọ́n máa fi tẹlòmíì. Ẹ̀rí pé bí àbámọ́kété tá a bá ti fi àgbàdo kínkín sínú pákó, yóò bá gbẹnu bá yóò bá mú. Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ fi máa jẹ́ pé ẹran tí pàkúté bá mú ọjà burúkú nù, gbogbo ẹni tí bá ń dalẹ̀ ọjà burúkú ni. Ẹ má jẹ́ àdalẹ̀.
Reflection oòrùn yẹn.
Èyí tá a wí lónìí, àwọn olóńgbà ti gbà á, torọ́sàn ti gbọ́n gárígárí báyìí, tóòrùn ti ń ta sí wa lára, ó ti dàsẹ́. Ẹ má jẹ́ àdàlẹ̀ Sunday, ẹ má jẹ́ àdàlẹ̀ Ìgbòho, ẹ má dalẹ̀ ẹrù ẹkùn. Bí wọn bá dẹ́gbẹ́ lẹ̀, yóò fàdúrà tí kí ká máa láṣeyọrí. Sunday ti láṣeyọrí o. Ebi ò pa àwọn ọmọ rẹ̀ bí ọ wà o. Àwọn ìyàwó rẹ̀ ò pariwo pé ìyà ń jà wọn. Àwọn ẹbí rẹ̀ ò sọ pé bí ń pa wọn o. Àwọn èèyàn tó ń gbé sí mi létí pé ọlá àbàtà ní mọ́dọ̀ sí ọlá bàbá ọmọ, pé ọ̀gá ọ̀bá dáa, wọ́n máa kùn lẹ́yìn. Wọ́n níyàn méjì jẹ́ irọ́ bẹ́ẹ̀ tí bá ń pọ̀ ọ̀bá mọ̀ lọ́kàn rẹ̀, ẹ̀tọ́ pa fún ọmọ bọ́mọ sí ọ̀bá gbádùn tí wọ́n ń parọ́ pò ń gbádùn, ṣé ń tara rẹ̀ ni àbáwá nítàn. Àwọn èèyàn sọ fún mi lẹ́yìn bí pé ebi ò pa wọn. Ẹni tó bá ti dalẹ̀, ebi nípa mọ́nàmọ́ná kú o. Ẹ dákun torí Ọlọ́run, mo bẹ̀ yín, mo fi ilẹ̀ Yorùbá bẹ̀ yín, mo fi orí dáadáa tẹ́yìn náà gbé wáyé, mo fi bẹ̀ yín, mo fi orí ìyá yín, mo fi bẹ̀ yín, mo forí bàbá yín, mo fi bẹ̀ yín, mo forí àwọn ọmọ yín tẹ̀mí tí ó yàn rí inú wọn, mo fi bẹ̀ yín, mo fi gbé ẹ̀yin náà ìka èpò èèkàkan kàǹkà nínú ẹbí yín lẹ jẹ́ lónìí, mo fi bẹ̀ yín, mo fi àwọn tó tẹ̀lú ìdó, mo fi bẹ̀ yín. Ẹ má jẹ́ àdálẹ̀ o, ẹ má jẹ́ àdálẹ̀ o, torí nígbà tá à ń yàn pín wa, àjọ dágbére lọ́dọ̀ Ọlọ́run pé àjọ sọ̀rọ̀ ń bí lónìí. Owó Ọlọ́run ló pa á pọ̀ tá a dì kan lónìí tá a fi sọ tá a sọ yìí. Wọ́n wá bẹ̀yìn lórúkọ Ọlọ́run, ẹ má jẹ́ àdálẹ̀. Nàìjíríà ó gbè wá, ìpínlẹ̀ tẹ́lúkàlùkù wa ti wá yóò gbè wá, pàápàá jùlọ ìpínlẹ̀ Ọ̀ṣun tèmi ti wáyé, tó jẹ́ olúùlú, tí Òṣogbo jẹ́ olúùlú rẹ̀, yóò gbè mí. Olóyè, gbogbo ilẹ̀ Yorùbá, kò síbi tí gbogbo ìpínlẹ̀ Yorùbá ní Sunday ní property sí, kò síbi tí ò ní lé sí. Aríléyàn kálá pé ọmọ Ìgbòho, Ẹ wá dákun, kẹ́yìn náà lè dà bẹ́ẹ̀, kẹ́ ẹ lè rí lé yẹn ká sí. Ẹ má jà dalẹ̀ o. Mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo ní ẹ má jà dalẹ̀. Mo tún fẹ́ fi abóǹbúgbà mi, mo tún fẹ́ fi kalẹ̀ báyìí pé ẹ má jà dalẹ̀ o. Ibi tí Tinubu bá ń lọ, ibẹ̀ là ń lọ. Ibi ó bá ń lọ mò ń lọ, a ò máa ní padà o. Ibi ó bá lọ là ń lọ. Ibi ó bá lọ là ń lọ, a ò máa ní padà o. Tinubu, ibi ó bá ń lọ là ń lọ, a ò máa ní padà o.
Ibi ó bá lọ là ń lọ.
Wọ́n ní kí n fa ọwọ́ Awọ́rò sókè gẹ́gẹ́ bí ẹ̀gbọ́ àwọn míì ò fẹ́ Awọ́rò ń bí. Àwọn míì, ẹni sùúrù, àwọn kan wà ń bí. Àwọn kan wà tí ò fẹ́ tawọ́rò ń bí. Nígbà tí a bá pè wọ́n jáde, tí wọ́n bá wá sọ ìdí pàtàkì tí wọ́n fi fẹ́ tawọ́rò, a wà á bẹ̀ wọ́n pé àwa fẹ́ Awọ́rò. Ẹ̀yin lè sọ pé ẹ fẹ́ Awọ́rò o. Ẹni sùúrù, kí ni kẹ́yìn lójú? Ẹ jẹ́ àsọdọ̀ ọ̀sẹ̀ tí ń bọ̀. Ìbò là á dì o. Ọ wàá wo ẹgbẹ́ rẹ, ẹ tí ọba ti náwó, ẹ má bàjá o. Yóò wá sọ ìdí tiẹ̀. Àwọn tó bá gbé fóònù dání tó wà lórí òkè ń bí. Irọ́ irọ́, olóyè, olóyè, àfẹ́ máa rí kìíní ẹ̀, àfẹ́ rí ìdìbò ni, ẹ má rí ìdìbò, ẹ má rí ìdìbò. Àádìbò ni, a sì bá wọn tí ò fẹ́ tawọ́ ròjà, ìbò là á dì. Nígbà tí mo fi àṣẹ olùdásílẹ̀ Ìrù Ẹkùn, mo fi pé ẹlò màá tí máa pe Oyèdòkun Abíọ́dún tán, màá pe ẹlòmíín náà kó náà jáde, ká fa náà lọ́wọ́ sókè. Tí ọba wá sẹ́ni tó wá jáde gbà náà, á wàá gbẹnu pẹnu pọ̀ pé ó ti wọlé ọ̀nà post. Ẹni sùúrù, ètò wà nínú Ìrù Ẹkùn, ètò wà nínú Ìrù Ẹkùn. Abíọ́dún ọmọ Oyèdòkun tí gbogbo ayé mọ̀ ní Awórò. Lónìí,
Ìlú Fẹ́mi lóyè.
Ọjọ́ kẹrin nínú oṣù kẹjọ ọdún 2026
Ẹ̀jẹ̀ ìdìbò ti wọlé.
Ní gbọ̀ngàn Technical College nílùú Òṣogbo ń bí nípínlẹ̀ Ọ̀ṣun, níbi tí àlàáfíà ti ń jọba. Oyèdòkun Abíọ́dún ó jáde fira ẹ̀ hàn pé òun fẹ́ sin Ìrù Ẹkùn, òun fẹ́ sin ìpínlẹ̀ Ọ̀ṣun, òun fẹ́ sin orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí kọ̀mándà Ìrù Ẹkùn, pé òun fara òun sílẹ̀ láti sin gbogbo yín, láti sin gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, láti sin orílẹ̀-èdè Nàìjíríà. Ta ló faramọ́ kó nawọ́ ẹ̀ sókè?
Ó ti ràbò. Ó ti ràbò.
Ẹ jọ̀ọ́, ẹ má mọ̀wọ́ wálẹ̀ o.
Ọwọ́ méjì ni ọ̀nà o. Ẹni tí ò bá fẹ́ ẹwẹ̀gbẹ́ rẹ, má jẹ́ kí tá a sọ kọ́kọ́ la. Wẹ̀gbẹ́ rẹ, ta ni ò náwó? Ọmọbìnrin ẹ̀dùn ọdún sùn ẹ jẹ́ kí wọ́n má sọ pé mo wá sí
Ọwọ́ lókè, ọwọ́ ló wà lókè yìí o. Ọwọ́ ló wà lókè yìí, kò sí máa ṣe àwọn.
Àwọ̀rò ó wá èrò síbí o.
Wọ́n yí rẹ̀ wò. Wọ́n yí rẹ̀ wò.
Torí wèrè tàlàṣe ní tilẹ̀ jàre. Agbọ̀ngàn Fúlàní ajínigbé ní Sunday yẹn. Bákìràkìtà ẹni orí yẹ òdìlé. Ṣùgbọ́n ojú wa ó yọ lókèrè wọ́n mèrè.
Thank you very much. We really appreciate every one of you. Ẹni adé bá tọ́ sí ní ẹja ta fàdé fún èèyàn tó yẹ nípò ní ẹja fìpò náà lọ. Àwọn òkè kọ̀mọ́dà nípínlẹ̀ Ọ̀ṣun.
Òṣà ni bàbá sọ pé gbòódé ìkòkò.
Irú ẹ̀kọ́.
Ajẹgúnjẹran akọni ọmọ.
Ẹ jọ̀ọ́,